Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ṣe Ọlọ́run ọba tó fi iṣẹ́ orin rán mi wá sáyé. Mo mà dúpẹ́ Ọlọ́run ọba tó fún mi lóhùn tó ń kún bí tòjò. Ẹni mọṣẹ́ orin ṣóhun ló lè kọ́ orin òyì sí kí ikọ̀ bí ẹ̀bà. Suzy, mo lórin òyì sí kí ikọ̀ bí ẹ̀bà o. Ká tún sọ̀rọ̀ tó jẹ́ mọ́ làákàyè. Béèyàn kọ̀ọ̀kan rin sílẹ̀ tí ó dùn ó kàkọ́ dànù. Ẹni bá sọ pé kò lè ẹ pé kò yà di orin orin olówe ìlú ń borin bọ̀. Mo lórin olówe ìlú ń borin bọ̀. Sádémọ́lá kì í ṣàwó. Dàńdógó kì í ṣẹ̀wù tọmọdé lè gbé wọ̀. Ìwé ìwòyí ẹ tẹrí bàbá gbà ó. Ẹlẹgbẹ́ mo ní kì í ṣàwó. Dàńdógó kì í ṣẹ̀wù tọmọdé lè gbé wọ̀. Suzy ìwé ìwòyí ẹ tẹrí bàbá gbà ó. Mo ṣe bẹ́ẹ̀ Elédùmarè ọba tó ní gbogbo ayé pátápátá. Kábíyèsí ọba tèmi, ọba tèmi tó ń jẹ́ má ṣe bẹ̀rù, ọba ńlá. Alágbára gíga tó ní gbogbo ayé lọ́dọ̀. Lẹ́sọ̀s. Ọba tó jẹ́ mi ní èmi ni má ṣe bẹ̀rù, ọmọ mi máa ṣiṣẹ́ lọ. Ẹ̀yin mo kọ́ ṣèbà fún. Lórí ayé Adémọ́lá mi Suzy o. What a privilege to bow before you. Lakure, the guest that never leaves us. What a joy to host you. To join our presence. We declare our oh God. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Alágbádá iná aláwọ̀ tẹ̀lẹ̀ ooo. Gbígbí ni kí àwọn má ṣe gbé ọlọ́gbọ̀gbọ́rọ̀ tí yọ ọmọ rẹ̀ lọ́fìn. Pátápátá ọlá ńlá porogodo ìyàlà funfun gbò. Láyé Olúwa. Ọlọ́run o, láyé Olúwa. Láyé Olúwa. Ó jẹ́ bá mi sọ fún làwa yóò máa yìn ọ́ o. Bóyá sọ fún Sàdémọ́lá, let's go. For the many many things you don do for me, Jesus, your love is so great. Thank you. Mi ò lè ṣàkàwé iṣẹ́ ọwọ́ rẹ̀ láyé mi bàbá o. Ribiribi ló ń ṣe o. Thank you. Sademola, for the many many things he don do for you, Jesus, your love is so great. Ẹ̀yin tèmi làkúrẹ́, mi ò lè ṣàkàwé iṣẹ́ ọwọ́ rẹ̀ láyé mi bàbá o. Ribiribi ló ń ṣe o. Adáyé sọ pé ó ti tán, bàbá ni mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Àánú ni mo rí gbà lọ́wọ́ rẹ̀ wọ́n bá padà. Ah, ah, ah. Jesus, your love is great in my own life. I will shout, I will sing, kò sọ́ba bí rẹ̀.
I will shout,
Thank you. I will shout, I will sing, kò sọ́ba bí rẹ̀.
I will shout,
Lórí Sadémọ́lá mi Suzy, I will shout, I will sing, kò sọ́ba bí rẹ̀.
I will shout,
Eh. Lálẹ́ yìí, thank you. I will shout, I will sing, kò sọ́ba bí rẹ̀.
I will shout,
Thank you. Tí bá ní kíkà ọdún wa kọjá lọ o, kò sọ́ba bí òun. Ẹ mú ẹ sọ fún ẹ àánú tí mo rí gbà iyebíye ni kò sọ́ba bí òun. Sọ fún Tọ́pẹ́ ní Yébù, ó sátẹ́mi rọ̀gọ̀dọ̀ ó tún mú mi dúró dọ́lọ́ ṣinṣin kò sọ́ba bí òun. Ah. Èmi aráyé solókun mọ́lẹ̀ olúborí ló bá mi tù ó. Ẹbí láyàgò ẹ̀jẹ̀ ìráyè ké fáráyé kò sọ́ba bí òun o. Mú ìwà sọ fún wọn wípé rárá o, mo ti wá mi ò ti rí kò sọ́ba bí òun. Gbẹ̀mílékè ọ̀mọ̀ràn tó mọnú ìpín ní kánú òun ló bá mi tú olúmọ mi ló ṣayé mi re. Ah, tàlàbà fi yọwé ee ta ló lè bá ọ̀dọ́ gbà. Ẹ àwìṣá àwìsí kò sọ́ba bí rẹ̀. Gbẹ̀mílékè bá mi sọ fún. Yóò àwìṣá àwìsí kò sọ́ba bí rẹ̀.
I will shout,
Ẹ sọ fún Démọ́lá Susi nígbà kan rí ó ti fẹ́ padà ó ti fẹ́ sú ẹ. Ìgbọ́dọ̀ tí o sẹ́ni mọ̀ pé onígbèsè dúró sọ̀rọ̀ ẹ̀ láyé. Yóbò bá mi sọ fún Yẹmi táyé fojú pọ́n wa o tẹ̀bí pa wa o tilẹ̀ gbẹ. Ọlọ́run o, a ò tètè mọ̀ pé mìíràn kú wa bọ̀ aṣojú àárí. Sọ fún Démọ́lá aṣọ kìkì wa padà bọ̀. Kò wá pẹ́ ládùúrà wa àgbà tẹkùn wa dẹ̀rí. Ju gbogbo ẹ̀ lọ ẹ̀kú iṣẹ́. Sórí lálẹ́ yìí unvariable ni. Anywhere tó bá ti cut across la máa bá sọ fún Démọ́lá mi sùn sí wípé Démọ́lá ọjọ́ yẹn má rè ó sùn. Thank you. Dèmọ́lá tí wọ́n ti rò pé kíni. Àwọn takétì kò lè bá wọn jẹ́ níyàn mọ́ ó padà. Lẹ́ni táyé fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni à.
Ìmọ̀lá ọjọ́ yẹn máa rí o.
Suzy.
Démọ́lá tí wọ́n ti rò pé kíni kò lè bá wọn dé ní ọmọ o padà.
Lẹ́ni táyé fọwọ́ sọ̀yà pé
ọmọ wa ni.
Ah. Ètò ayé mi níbẹ̀rẹ̀ o kọ́kọ́ kúrò. Ah, àtìlẹ̀ dìde wádìí ìṣòro ó lè jù. Èmi gan ò mọ̀ pé wọ́n padà di ọmọ tó ń sọ. SARS ó jẹ́ bá mi sọ fún ọjà mo tiẹ̀ ti kọ́kọ́ rárá òpin ipò tìjú. Ẹ̀sọ́s. Èèyàn àtàkẹ́tì mo tiẹ̀ ti kọ́kọ́ rárá òpin bó ti tán mo ti rò pé n ó jẹ́ yàgù ní kó tó di kọ́ba mi tó forúkọ rò mí ó wòye lọ́lá bá dé lórúkọ Suzy bàbọ̀ káyé.
Ìmọ̀lá ọjọ́ yẹn máa rí o Suzy. Ìmọ̀lá tí wọ́n ti rò pé méjì
Kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà lẹ́ni táyé fọwọ́ sọ̀rọ̀ SARS.
pé ọmọ wa ni.
Photographer ya Keti SARS. Ẹ̀sọ́s. Ó ní kẹ́ wò mí kẹ́ tún wo àná o láti gbà. Sàdémọ́lá etí ọjà ló ní máa sọ fún ẹ. Ẹ̀sọ́s. Takọ̀ wá bí ẹni ò sí o níjọ tẹnu òní tó ń jẹ́ gbádùn kọ̀ọ̀kan jẹ kúrò. Tara tó sùn níbùsùn kan sùn pákó kiri. Tàfíkáyé ti gbé mi wọ̀rí o bóyá.
Báyé mo wà bọ́rùn mo wà kò yé mi aláyé gan. Ṣùgbọ́n dé mo kẹ́kọ̀ọ́ òye o láti lẹ̀. Ẹ̀mẹ́ta lòbí fi hàn mí o tó yé mi. Má sáré o, má dẹ̀ dúró o, má jàkọ̀. Money making machine o láyé mi. Lẹ́ni àròpin bá padà dẹ́ni tó ń gbà yìí. Láyé ń péjọ bí èèrà fún kó tó dé.
Dèmọ́lá ọjọ́ yẹn máa rí o sùn. Dèmọ́lá tí wọ́n ti rò pé méjì ni kò lè bá wọn jẹ́ ní ọmọ o.
Inspector.
Ẹ̀ka ẹ̀ fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni.
Àwọn tó kú sọ fún Démọ́lá ẹ má dúró má jà sọ má sáré àṣàjù láyé.
Má dúró má jàpọ̀, má sáré aṣáájú láyé.
Inspector, àwọn tó kú ọmọ wo bí ó ti ayé.
Omi ò tún
Ah, etí. Àwọn tí la jẹ́ máa torí adùn ayé o. Àwọn tẹ̀sán lómù ìyà jẹ mí lọ. Máa torí adùn ayé yìí o. Dá paradíṣe lọ́wọ́ mi o. Àwọn tó burú òkú sars. Ọjọ́ agbára náà tí ọ̀sán ni. Ta sọjọ́ mi mọ́ kalẹ̀. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn ké lù. Ọjẹ́
Àwọn ẹyẹ wọn ké lulẹ̀.
Ọjà ló sanwó mi.
Lulí ọ̀rẹ́ ọ̀fẹ́.
Nọmba 1.
Ìràwọ̀ méje ló yọ ní Àwọn ẹyẹ wọn ké lulẹ̀.
Bàbá Bóyè Bẹ́sọ̀. Ó ń bà mí o. Owó ti bà mí. Bọ́dúnbọ́dún ló ń gbé wá àwọn eléyìí ò ṣẹ́rú owó. Ọjà ń kọ́ mi. Bọ́jà bá gbórin Bóyè bẹ́ẹ̀.
Àwa nà bí ẹni gbóhùn ló tẹ̀wó.
Bọ́jà bá gbórin Bóyè bẹ́ẹ̀.
Àwa nà bí ẹni gbóhùn ló tẹ̀wó.
Bẹ́mi bá ti rí ọjà mi nígboro.
Kòkó mi ti so. Àtọmọ kékeré àtàgbàlagbà, àtọmọ kékeré àtàgbàlagbà. Yé máa sùn yà ó jẹ́ ẹgbẹ́ ìgbẹ́gbẹ́ ẹgbẹ́rẹ́gbẹ́rẹ́gbẹ́ èmi kan gbádùn.
Aláṣẹ Golden Tourism Event Center. Bàbá Bóyè bẹ́ẹ̀ lọ́jọ́ gbogbo máa sọ fún wọn. Bàbá ọjà máa sọ fún wọn wípé ẹ kọ́kọ́ bá mi tẹ́wọ́ àdúrà yìí o. Ọjà bá bọ́jà, thank you. Ó la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí Démọ́lá Démọ́lá. Lọ́jọ́ tọ́mọ tó ti kẹ́rù sọ́kọ̀ òun rẹ̀ lé ayé. Tó bá ti dénú ìyá ẹ̀ ló ti bẹ̀rẹ̀ ọ̀tá níní. Pálábọ̀yún máyà lókèrè. Ọjà tó bá rojú kókó. Ìbùnú ọmọ Ádámọ̀. Wọ́n níta ló rọ̀ níṣẹ́ o. Ọjà wa nígbà tó jẹ́ gbádùn rẹ̀ talẹ̀ tó wí fún. Ọjà wa wọn alákọ̀rí oníranù kí ló wá rojú kókó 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 fún. Ọjà wa báwo bá bímọ ní? Thank you. Arọ́mọlẹ́yìn adìyẹ o. Ọ̀sẹ̀ tó kọjá lára gùntàn tó bímọ mẹ́jọ lápapọ̀. Wọn kọra mẹ́ anybody sọ̀kọjá tí wọ́n fi bí wùn tó fẹ́ bí. Kóhun náà bí wùn tó wà nínú rẹ̀. Kárí wùn tó fẹ́ bí. Thank you. Bálábọ̀ yóò má dẹ̀ bímọ, àwọn ọlọ́mọ akọ́kì pẹ́ẹ́kú ewu ọmọ. Wọ́n á sọ para ò lè bí. Ẹ àgàgà tọmọ náà ọ̀bá rẹ̀ wà. Ìbínú ọmọ Ádámọ̀ Dẹ́mọ́lá wọ́n á máa gbé mú. Wọ́n á ní sẹ́bí báyìí ló yẹ kó o yà sí. Òyà lé olówó.
Má gbàgbé pọ́láhùn tó dánú ẹ̀. Ó ti ṣe ohun tẹ́nu yóò jẹ́ o. Dèmọ́lá, ebi kì í pa dalẹ̀. Suzy. Ah. Ìgbà tí mo ń jẹun láláì lẹ́ràn, ẹnìkan ò rí mi. Ìgbà tí mo ń jẹun láláì lẹ́jà, ẹnìkan ò bínú rárá. Nísẹ̀yìn tọ́lọ́ gbàdúrà tí mo lè jẹun lẹ́ẹ̀mẹ́ta àjẹkánú, ẹni bá ń dájáyé mi bóyá ọjà kọsọ̀rọ̀ àwọn dọ̀bọ̀ kú ó ní ẹ̀rí kẹsàn-án ayé di ṣáàkì ọba ẹja o máa gbọ́ máa fọ́ kẹsàn-án ayé dà kúrakúdà tọ́lọ́yìnbó pè ní kọ́kọ́dà lágbára Ọlọ́run o, lágbára aláwùrà bí yé ń wò jẹ́ yín máa yé. Ẹ̀bọ̀ oṣó ìyẹn ṣẹ́rú o. Ẹ̀bọ̀ àjẹ́ ìyẹn ṣẹ́rú o. Ẹ̀bọ̀ amọ́niṣẹ́ ni àfàìmọ́niṣẹ́ ajẹ́ni tó bá ní dárọ́. Ọmọ aráyé àwọn yẹn ṣe é rú. SARS ẹ̀sọ́. Àmọ́ ṣé ẹ mọ́ aláwọ̀? Èmi yóò yìí ní babaláwo rẹ̀. Sọ fún Suzy tó lè rú láyé mi. Thank you. Ọ̀tẹ́lò. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá o, ọmọ Odùduwà, Suzy. Mo mọ̀ pé ewé ń jẹ́ o, oògùn ń jẹ́. Ó bulubulu. Mo mọ̀ pé ewé ń bẹ o, àìsàn ń bẹ o. Ó ti ní bẹ́ẹ̀ gbọ́ yé ṣe fún mi ní Mọ́lá. Fáwọn tó mọ lílo rẹ̀ 5 and 6. Àmọ́ ní kíní kan o, Démọ́lá tó jọ ògùn lọ. King Démọ́lá mi Suzy.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.